Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba ìpínlẹ̀ Ondo sọ̀rọ̀ lórí àìsàn ńlá tí ìròyìn ní ó ń ṣe Akérédolú. Nítorí pé ọkọ̀ àwọn Bọ́láńlé kò ní nọ́mbà ni a ṣe dá dúró ṣùgbọ́n ọlọ́pàá. Ọkọ̀ Kúnlé Afod jóná, awakọ̀ rẹ̀ farapa yánnayànna. Ìjọba ìpínlẹ̀ Ondo ti bọ́ síta láti ṣàlàyé lórí ipò ìlera gómìnà ìpínlẹ̀ náà Rotimi Akeredolu. Ìgbésẹ̀ náà wáyé lẹ́yìn tí ìròyìn lọ káàkiri pé orí ìdùbúlẹ̀ àìsàn ni gómìnà náà wà. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ fún gómìnà Richard Ọlátúndé fi ṣọwọ́ sí àwọn akọ̀ròyìn lọ́jọ́ Ìṣẹ́gun, ó ní ènìyàn alára ni gómìnà Akérédolú tó ní àìlera àmọ́ tó ti gba ìtọ́jú tí ara rẹ̀ sì ti ń padà bọ̀ sí ipò. Ọjọ́ Ajé ni fọ́nrán ohùn kan jáde sórí ayélujára èyí tí ọ̀pọ̀ gbàgbọ́ pé ohùn náà jẹ́ ti ìyàwó Akérédolú Betty Akérédolú. Nínú fọ́nrán náà ni onítọ̀hún ti ń sọ pé ara Akérédolú kò yá. Àwọn nǹkan tó wà nínú fọ́nrán náà mú kí ọkàn ọ̀pọ̀lọpọ̀ lọ sókè nítorí ìlera gómìnà. Yàtọ̀ sí ti ìlera, obìnrin tó sọ̀rọ̀ nínú fọ́nrán náà tún fi ẹ̀sùn kan obìnrin míì pé ó ń lo àìsàn ọkọ òun fún àǹfààní ara tirẹ̀. Bákan náà ló tún sọ pé àwọn kan ń gbìmọ̀ nínú ìṣàkóso Akérédolú láti fi obìnrin náà jẹ igbákejì gómìnà tí ohunkóhun bá fi lè ṣẹlẹ̀ sí gómìnà òun. Akọ̀ròyìn kò rí dájú tàbí lè fi ìdí orísun fọ́nrán náà múlẹ̀, ìjọba pàápàá kò sì mẹ́nuba àwọn ẹ̀sùn náà nínú àtẹ̀jáde tó fi síta. Nínú fọ́nrán kan tó ń lọ káàkiri lórí ayélujára, obìnrin kan tó pe ara rẹ̀ ní ìyàwó Akérédolú fi ẹ̀sùn kàn pé obìnrin kan, Bùnmi Adémọ́sù, tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì fún gómìnà ń gbé àgbo wá fún ọkọ òun. Ẹni tó sọ̀rọ̀ nínú fọ́nrán náà kìlọ̀ fún obìnrin ọ̀hún pé kó dẹ̀yìn lẹ́yìn ọkọ òun kó sì fi òpin sí àwọn àgbo ọ̀hún tó ní pásítọ̀ òun ní kóun gbé wá fún un. Arábìnrin Akérédolú ṣàlàyé pé ìṣègùn òyìnbó nìkan ni àwọn gbẹ́kẹ̀lé yóò sì mú Akétì láradá. Nínú fọ́nrán náà bákan náà ló tún fi ẹ̀sùn kan obìnrin pé òun gbìyànjú láti di igbákejì gómìnà lọ́nà èrú. Ó ní igbákejì ọkọ òun Lucky, igbákejì Akérédolú yóò gba ipò tí ohunkóhun bá fi lè ṣẹlẹ̀ sí Akétì gẹ́gẹ́ bí ìlànà òfin. Agbẹnusọ fún gómìnà Richard Ọlátúndé tún sọ pé bó tilẹ̀ jẹ́ pé ara gómìnà kò tíì mókun dáadáa, ó sì ń ṣe iṣẹ́ tí ìlú gbélé lọ́wọ́. Kì í ṣe àìsàn tó lè gba ẹ̀mí ló ń bá gómìnà jà èyí tó lè mú kí ọ̀tẹ̀ bẹ̀rẹ̀ nínú ìṣèjọba rẹ̀. Kódà, gómìnà ló darí ìpàdé ìgbìmọ̀ aláṣẹ títí di aago 4 ìrọ̀lẹ́ ọjọ́rú tó kọjá, ọjọ́ 11 oṣù kínní ọdún 2023, lẹ́yìn tó kọ́kọ́ ṣe ìpàdé ìgbìmọ̀ tó wà fún ètò ààbò níbi tí wọ́n ti jíròrò lórí rògbòdìyàn tó ń wáyé ní ìlú Ìkàrẹ́ Àkókó. Àtẹ̀jáde náà tún sọ pé gómìnà Akérédolú ló ṣíwájú àwọn gómìnà ilẹ̀ Yorùbá àti àwọn adarí ẹgbẹ́ òṣèlú APC mìíràn fún ìpolongo ìbò ààrẹ ẹgbẹ́ náà tó wáyé ní ìlú Àkúrẹ́ lọ́jọ́ 7 oṣù kínní ọdún 2023. Ó ní bí gómìnà ṣe ń ṣiṣẹ́ náà ló ń wáyè fún ìsinmi. Ẹni tí wọ́n kọ́kọ́ pè níbi ìpẹ̀jọ́ náà ni akẹgbẹ́ Vandi tí wọ́n jọ wà lẹ́nu iṣẹ́ lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ náà wáyé. Inspector Matthew Ahmed sọ fún ilé-ẹjọ́ pé àwọn dá ọkọ̀ dúró láti ṣàyẹ̀wò rẹ̀ ní ọjọ́ náà. Ó ní adarí wọn ní Vandi tó sì wà ní ẹ̀yìn nígbà tí àwọn wà ní iwájú tí akẹgbẹ́ wọn mìíràn sì wà ní àárín. Ọlọ́pàá tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó pa arábìnrin Bọ́láńlé Raheem ti ní òun kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan òun rárá. Ọlọ́pàá Jambi Vandi ló sọ bẹ́ẹ̀ níwájú adájọ́ Ìbírónkẹ́ Harrison ní ilé-ẹjọ́ gíga ní ìlú Èkó. Ẹ̀sùn ìpànìyàn ni wọ́n fi kàn án pé ó yìnbọn lu arábìnrin Raheem tó jẹ́ agbẹjọ́rò obìnrin ní ìlú Èkó. Inspector Matthew sọ pé wọ́n dá ọkọ̀ Bọ́láńlé dúró, kò sì dúró, lẹ́yìn náà ni wọ́n gbúròó ìbọn. Lẹ́yìn náà ni gíláàsì ọkọ̀ fọ́ tí obìnrin kan sì fò jáde nínú ọkọ̀ pé ọ̀gá ó ti pa ẹ̀gbọ́n mi. Ó ní arábìnrin náà di aṣọ Vandi mú, wọ́n ti Vandi sínú ọkọ̀, wọ́n sì gbé e lọ. Agbẹjọ́rò ti ìpínlẹ̀ Èkó Mọ́yọ̀sọ́rọ́ Onígbànjo ló ṣáájú ìgbẹ́jọ́ náà tí Adétòkunbọ̀ Odùtọ́lá sì jẹ́ agbẹjọ́rò fún ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn. Adájọ́ ti sún ìgbẹ́jọ́ náà dá ọjọ́ 25 sí ọjọ́ 26 oṣù kínní ọdún 2023. Agbẹjọ́rò ní Bọ́láńlé Raheem tó ń ṣiṣẹ́ fún iléeṣẹ́ Kirsten Holmes Consulting ní ìlú Èkó. Ó jẹ́ ọ̀kan lára ọmọ ẹgbẹ́ àwọn agbẹjọ́rò ní Nàìjíríà tó sì jẹ́ ògúnná kan ṣoṣo lọ́wọ́ ìyá rẹ̀. Ilé ẹ̀kọ́ Ọlábísí Ọ̀nàbànjọ University ní Àgọ́ Ìwòye ní ìpínlẹ̀ Ògùn ni arábìnrin náà ti ṣetán. Arábìnrin náà jẹ́ onímọ̀ nípa ẹ̀tọ́ ilẹ̀ gbígbà tó sì ti làmìlaaka tí àwọn èèyàn sì máa ń lọ gba ìmọ̀ràn lọ́wọ́ rẹ̀. Àgbà òṣèré Kúnlé Afod ti kéde pé àdánù ńlá kan bá òun lọ́jọ́ Ajé ọjọ́ 26 oṣù kínní ọdún 2023. Nínú ọ̀rọ̀ kan tó kọ sórí ayélujára Instagram rẹ̀ ní Ọ̀gbẹ́ni Afod ti sọ pé ọkọ̀ bọ́ọ̀sì kan tó jẹ́ ti tòun jóná. Ṣáájú ló ti kọ́kọ́ fi ọ̀rọ̀ kan síta èyí tó fi ń sọ pé kò yẹ kí irú àjálù náà ṣẹlẹ̀ sí òun ní irú àsìkò yìí. Ní kété tí ó fi síta sì ni àwọn akẹgbẹ́ rẹ̀ àti àwọn olólùfẹ́ rẹ̀ ti ń bá kẹ́dùn. Lẹ́yìn náà ló padà fi fídíò ọkọ̀ bọ́ọ̀sì náà síta. Fídíò náà ṣàfihàn bọ́ọ̀sì funfun náà tí inú rẹ̀ jóná, pàápàá ní iwájú ibi tí àwọn akọ̀ máa ń jókòó sí. Ọkọ̀ náà jọ pé Afod máa fi ń ṣiṣẹ́ sinimá yíyà ni nítorí pé wọ́n so àsíá fíìmù kan mọ́ iwájú rẹ̀.
Ọ̀gbẹ́ni Afod sọ pé ní àárọ̀ òní ní bọ́ọ̀sì mi jóná, awakọ̀ tó wà nínú rẹ̀ sì jóná púpọ̀. Bákan náà ló sọ pé ọkùnrin kan tó gbìyànjú láti ṣèrànlọ́wọ́ nígbà tí ọkọ̀ òun jóná náà jóná pẹ̀lú. Ó ní ṣùgbọ́n òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀mí ẹnikẹ́ni kò sọnù sínú ìjàmbá iná náà. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba ìpínlẹ̀ Ondo sọ̀rọ̀ lórí àìsàn ńlá tí ìròyìn sọ pé ó ń ṣe Akérédolú. Nítorí pé ọkọ̀ àwọn Bọ́láńlé kò ní nọ́mbà ni a ṣe dá a dúró, ṣùgbọ́n ọlọ́pàá. Ọkọ̀ Kúnlé Afod jóná, awakọ̀ rẹ̀ farapa yánnayànna. Àrí jù báyìí lọ lórí ìròyìn wa tí òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdún Ayọ̀ Adélèrè.